Ó mà ṣe o, ọba ìlú Oṣù-Àjọwà tó wà nìkàrẹ́, ìyẹn nípìnlẹ̀ Ondo, Ọba Clement Olùkọ́tún, ó mà ti sọ ohun tójú ẹ̀ rí lákàtà àwọn ajínigbé tí wọ́n jí gbé o. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kejìlá ọdún 2022 tó kọjá yìí, ó ní àwọn ajínigbé tí gbàgbọ́ wà pé Fúlàní ajínigbé ni wọ́n, ìní wọ́n mà jí ọba ìlú Oṣù Àjọwà nípínlẹ̀ Ondo, ìní wọ́n mà jí kábíyèsí gbé o. Bí wọ́n ṣe jí kábíyèsí gbé ni wọ́n lu orí adé nílùkulù nínú ààfin ẹ̀. Kódà níṣe ni wọ́n ní wọ́n wọ́ kábíyèsí tuurutu nílẹ̀ kí wọ́n tó gbé wọnú igbó lọ o. Níṣe nìṣẹ̀lẹ̀ mi gbogbo ilẹ̀ Yorùbá títì, tí inú bí ọ̀pọ̀ àwọn èèyàn wípé báwo ni wọ́n ṣe ń jí odidi orí adé gbé nínú ààfin ẹ̀. Ṣùgbọ́n o, lẹ́yìn tí kábíyèsí lo ọjọ́ 10 nínú igbó lọ́dọ̀ àwọn oníṣẹ́ ibi ni wọ́n fi kábíyèsí sílẹ̀, tí wọ́n sì ní mílíọ̀nù 10 náírà ni wọ́n gbà kí wọ́n tó yọ̀ǹda ọba Clement Olùkọ̀tún. Látìgbà tí àwọn ajínigbé ti tú kábíyèsí sílẹ̀ nínú oṣù kejìlá ọdún tó kọjá, kábíyèsí kò sọ nǹkan kan, kò bá ẹnikẹ́ni sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò sọ nǹkan tójú ẹ̀ rí. Ṣùgbọ́n lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Túsìdeè ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 10 oṣù kínní ọdún 2023, ìní kábíyèsí máa fọhùn síta lórí tójú ẹ̀ rí o. Kábíyèsí ní òun jẹ́ sánábàbí ìyà ní àkàtà àwọn ajínigbé, bẹ́ẹ̀ ló ní wọ́n lu òun bíi kóun kú bí ejò àìjẹni tí wọn kò tiẹ̀ rò pé orí adé lòun. Ọba Clement Olùkọ̀tún wá rọ ọwọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Akérédolú tìpínlẹ̀ Ondo. Ó ní kó túbọ̀ jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ ààbò, pàápàá àwọn Àmọ̀tẹ́kùn, kí wọ́n túbọ̀ pọ̀ sí ní ìlú Oṣù Àjọwà, nítorí pé kò sí ètò ààbò tó péye ní ìlú náà. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n dá tẹ̀sán ọlọ́pàá kan sílẹ̀ sí ìlú Oṣù Àjọwà, nítorí pé kò sí tẹ̀sán ọlọ́pàá kankan níbẹ̀, àti pé ìlú náà ló pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kogi tó sì ní ètò ààbò tó mẹ́ẹ̀ ń bẹ̀, ló jẹ́ kó ṣeé ṣe kí àwọn ajínigbé kí wọ́n rí odidi orí adé gbé kúrò láàfin, débi pé wọ́n tún lu kábíyèsí nílùkulù nínú igbó.